When you talk about the Yoruba tribe in Nigeria, West Africa culture, you can't help but to talk about the party. Party is one of the most important parts of Yoruba's culture because in the whole West Africa, Yorubas are the one who love party the most. Party is so important to them that they can borrow millions just to have a successful party. That is the king of Emure Kingdom and is here to honor the Otun Agbaakin, one of his chief. People enjoying themselves. In parties, you can drink as much as you can, you can eat as much as you can. The next thing is to dance and spray the host some money. In parties, there are people who come around to sell new notes, even though some of this spraying of money has been abused and has been banned, but there are ways around it in which you can literally spray the host by putting the money in a box or giving it directly to the host.
Barrister.
Ìmọ̀lẹ̀ rí ẹ bá ṣètọ́jú sáà sí ìyàtọ̀rí. Onímọ̀lẹ̀ orí mi dákun pé ó jẹ́ àwa ni. Ẹ mà kú kálẹ̀ ẹ bá ṣe ọ̀run. Ẹnu kú ẹ̀ mú ẹkú kálẹ̀ mú gbádùn wọn. Ẹlẹ́dàá mi dákun pé ó. Orí mi dákun kó má ṣe jẹ́ pẹ́. Wákìá rọ́bà. Ọkọ̀ tòjìlá mi kọ́ ẹ̀ ìjọ. Ó kárí bàbá Adékúnlé. Wá láàdúrà mi. Orí mi ìbéèrè tọ̀rọ̀ mi kò ní ó. Kí wọ́n ṣe ní àfojú aráyé.
Ìbejì. Simba.
Àjànàkú kọjá mọ́ ní nǹkan mi ìlú bá báyìí ni. Ẹjọ́ sọ fún ààrẹ mi tá bá mi nǹkan tí ká sọ́lá. Látọwọ́ ara òòsàn àti èyí ọba ní.
Bàbá káṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí ọba olómùrẹ̀ kábíyèsí ọba ọba Adéṣẹ́kù alẹ́wọ́lẹ́wọ́ kábíyèsí ọba. Ìwákúnlé ní ìbọn dúpẹ́ o ní gbogbo ọgbà kábíyèsí ọba. Gbogbo àwọn aláṣẹ kù sí yóò gbogbo ilé adé sí yóò kábíyèsí ọba. Olómùrẹ̀ ní ìlú olówó náà.
Ṣẹ̀kẹ̀rẹ̀ náà lájọ.
Ṣe